Múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, Dókítà Ọlámídé ti dé. Yẹ́s, àpátápàrà ẹkùn ọkọ̀ òkè apọ́nbẹ́pọ̀ rẹ́pìrìsẹ́ńtà tún ti bọ̀ òkè náà gbangba wálé àwọ̀ òkodoro ọ̀rọ̀ ajíṣefínní ọlọ́wọ́n ọba mi ní jẹ́ bẹ́ẹ̀, ajípeni ló kọ ìwọ náà ló jẹ́ bẹ́ẹ̀. Gbangba wálé òkodoro ọ̀rọ̀, ọba tí fúnni tí mọ ohun tí ó ṣe bẹ́ẹ̀ tí ó ṣẹlẹ̀ lọ́la, ìwọ lèmi mà tún ké pè lónìí. Alágbára pọ̀, ọlọ́wọ́n ọba mi àmà tún ti dé lónìí kẹ̀. Ń gbò jẹ́ wípé funfun báláwú náà ni wọ́n nílé ọlọ́sùn, gbùlúgbùlú ajangbala jùbọ́ báyìí náà sì ní wọ́n nísàlẹ̀ odò òkè náà. Ẹ sọ fún wọn wípé dúdú mirinmirin náà ni àṣálẹ́gbẹ́dẹ́, ọ̀yẹ̀làgẹ̀ ńlòwúrọ̀ ṣe bẹ́ẹ̀ ló gbà wá ń tiẹ̀. Bó bá wá dọ̀sán gangan wa lọ́gà yìí, òòrùn yìí mú jù. Ọlọ́run ọba mi ti ń gbénú afẹ́fẹ́, gbénú ooru, gbénú òtútù, gbé mọ́lẹ̀, gbénú òkùnkùn, gbébi gbogbo, ìwọlé mímọ́ tó ń ké pè lónìí. Ayyabayaba, ẹ jẹ́ akọ ọlọ́run ọba mi Èdùmàrè, ọba tẹ́nìkan ò lè dààmú, ọba tẹ́nìkan ò lè sọ pé kó gbẹ́nu rẹ̀ sọ́hùn. Àhá, ǹlẹ́ ọba mi àláwùrà bí àkọ́dá, aṣẹ̀dá, awẹ́dá, arẹ́dá, amẹ́dá, ọba mi tó dáa dáadáa títí títí ọ̀sẹ́ni tó dáa tó, ó gagaga títí kò sẹ́ni tó lè ga tó bẹ́ẹ̀, ó tún kúrú tírí kò sọ́wọ́ ẹni tó lè ṣe bẹ́ẹ̀ tó lè tó lórí o. Ọba mi tó bẹ̀rẹ̀ mọ́lẹ̀ tó fàpò kọ́, anàró anàgà agàgà títí ọwọ́ wa ò lè tó. Akùbí òjò ló kọ rẹ̀ jẹ́, ìwọ ló lórúkọ ẹgbàágbè tí ò ló ń kà, àpáta tí gbogbo ayé farati tí ò farati nǹkan kan, ìwọ nígun létí ò ní dàwó láéláé fáàbàdà, òkèlè kan tí ó máa bọ́ gbogbo ẹgbàágbè tí ò ló ń ka èèyàn. Ìwọ yìí nìkan lọ̀rọ̀ kan ṣoṣo tí ó sọ tí gbogbo ayé ó sì máa sá kíjokíjo. Ńlẹ́ ọba mi àláwùrábí, ọba tó jókòó tá a wá tá a rí, ó tàn mọ́lẹ̀, a tún wà nínú mọ́lẹ̀ ààrẹ ń bọ̀ wá wọnú òkùnkùn, àwọn èèyàn wá ń wò kó dàbí ẹni pa àrí fìrífìrí rẹ̀ ní kínni. Ọlọ́run tó fira rẹ̀ hàn fèrè àwọn náà bó ṣe sọ pé òun lágbára tó, ó lágbára pọ̀. Ẹ pè é, ẹ gbé wò, ẹ yẹ̀ wò, ẹ jẹ́ ó mọ̀ wípé nítòótọ́ òun náà lọ́lọ́run, kò sẹ́nìkan tá a lè fi wé. Ọwọ́nú àwọn mùsùlùmí wọ́n pariwo Allahu Akbaru. Ọdọ́dọ̀ àwọn kìrìsìtẹ́nì wọ́n ní ha hallelujah lélẹ́yìí ó máa jẹ́. Ń bọ̀ dọ́dọ̀ àwọn babaláwo wọn lọ́run nìkan ló mẹni tí ó là. Yẹ́s, ọlọ́run ọba mi Èdùmàrè, bá a bá wọnú àlùkùránì dáadáa, ẹ rí i pé mi á ti máa sọ fún yín pé bísímìláyì ni ó bẹ̀rẹ̀ ohun gbogbo lẹ́nu àfa. Bẹ́ẹ̀ bá wá rí ẹni tó jẹ́ lẹ́sìn kìrìsìtẹ́nì tó jẹ́ páìtọ̀ dáadáa, wàláì tàláì, ọpẹ́ ní ó bẹ̀rẹ̀ gbogbo nǹkan lọ́dọ̀ tiẹ̀ náà. Kò sẹ́ni tí ó wọlé babaláwo tí ò ní sọ wípé àyàgbó àyàtọ̀. Ẹ jẹ́ wá ṣe é báyìí. Bisimilahi rahmani rahim, alhamdulilayi rabbil alamin, arhamani rahim, maliki yawmidin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina sirata mustaqim, sirata alladhina an'amta alaihim, ghayril maghdubi alaihim waladdallin, àmín. Ẹ jẹ́ àṣẹ bẹ́ẹ̀. Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣaláìní. Ó mú mi dùbúlẹ̀ ní pápákọ̀ tútù, ó mú lọ sí ìhà omi dákẹ́rọ́rọ́, ó tu ọkàn mi lára, ó mú lọ nípa ọ̀nà òdodo nítorí orúkọ rẹ̀. Nítòótọ́ bí mo tilẹ̀ rìn láàrin àfonífojì òjìji ikú, èmi kì yóò bẹ̀rù ibì kan, nítorí pé ọ̀gọ́ rẹ̀ àti ọ̀pá rẹ̀ wọ́n ń tù mí nínú. Tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi lójú àwọn ọ̀tá àtàwọn ọ̀rẹ́ mi. Ó da òróró sí mi ní orí, aago mi sì kún àkúnwá sílẹ̀. Ní tòótọ́ ire àti àánú ní àmọ́ tẹ̀mí lẹ́yìn lọ́jọ́ ayé mi gbogbo, èmi ó sì máa gbélé Olúwa láéláé fáàbàdà. Pẹ́pẹ́pẹ́ awo wọn nílé awo àjẹpẹ́, ọ̀pẹ́ rẹ̀pẹ́ awo wọn nílé ọ̀pẹ́ rẹ̀pẹ́. Adé fún Ọ̀rúnmìlà nígbà tí baba ń tìkọ̀lé ọ̀run bọ̀ alẹ́ ayé, wọ́n ní baba ilé ayé tó ń lọ ayàbàyàbà. Ó ṣe kí ni ó pọ̀ nílẹ̀ bí kẹ̀kẹ́ ẹ kúrò ń bẹ̀, á tún ti dé náà nu àní kí ni lélẹ́yìí tá a jọ wọ̀ yìí, Christmas dé tán. Ẹ jẹ́ kí bàbá àti màmá ó ṣe bẹ́ẹ̀ kí wọ́n kí wa náà. Bí wọ́n bá ti wá kí wa tán, Dókítà Ọlámídé náà wà á kí wa. Nǹkan ó gbé nǹkan hanu lónìí, pẹ́pẹ́ yóò pọ̀nmọ́, alárè ọ̀jàgbá yóò gba skiyaski miskiyaski lónìí, yóò yàgbá yaski gan pàápàá. Àní kíni àbẹ́ẹ̀ tí ẹ̀sùn oorun wẹ̀ kì í ṣàkókò ilẹ̀ ẹ̀sùn. Bàbá àti màmá, ẹ káwọn aráalé.
Kọ́lọ́wọ́ máa ṣàánú wa mẹ́ni. Sẹ́yìn ìgbà tí mo ń bẹ̀ wá, Níṣẹ́ ni akásọ̀ pé mẹ́mẹ́ mo ní o, mẹ́mẹ́ mo ní o, wọ́n ní bọ́lá tí ń bẹ̀, mo ní ẹ̀ inú gírò kọ́ lèmi má ti wá. Àwa náà fẹ́ sọdún kí sì máa ṣì lọ́dọ̀ wa. Mẹ́wàá ní kọ́kọ́ mi ẹlẹ́ra kúkọ́ díẹ̀ méje wá. Á fi ṣàwọn àgbà lórí nìkan lẹ́wọ̀n ọ̀ṣàánú. Ẹlẹ́ńbẹ́ wọn sì kú kalẹ̀. Ọkọ mi ń bẹ hàn yín o. Ọlágbá pọ̀.
Ọlọ́run ṣàánú, mo ní lọ́ra àpò kan díẹ̀ tó tó méje, mo ní ọmọ ẹ̀lágbára èèyàn bá ṣe ń jẹ fáwọn àǹgẹ́lì gan, wọn bá kán ní ó ṣe mọ́. Ọlọ́run ṣàánú wa. Mo gbàgbọ́ ní lónìí, gbogbo yín lẹ̀ sì máa gbọ́ mi. Ẹlẹ́ òun ẹkún kalẹ̀, ojú máa ń tì mí.
Mo pọ̀, no way, mo rọ̀bọ̀, mo ní họ́ọ̀dù, mo ní kìmí, mo ṣe kíni, mo gba ski yaski miski yaski yagba yaski, entertaining, refreshing and tantalizing. Samuel Olúbáyọ̀ Ọlámídé yín náà rí apọ́nbẹ́pọ̀ representer MC tí gbogbo ayé farati wípé òun náà ní kó máa bá wa sọ̀rọ̀ pé ó yá nsọ́nlẹ̀ lórí ètò Sówónyá nìkan ni gbogbo ayé náà ní ń wò ó. Ọmọ ayé lógún eré, ọmọ òkèdè lọ́gbọ̀n, ọmọ àyíkúgbà yìí ọ̀gbọ́n, ọmọ ayé gbèrègèrè káti òde, ọmọ bóun lókèdè kọ́ ọmọ pẹ̀ gbòǹgbò lọ́wọ́ igi gbòǹgbò ńlá fi múlẹ̀ ọbọ̀ mọ́ lọ̀tán kí n tó lọ lókèdè wọ́n nítorí kíni ó nítorí kọ́ lọ́mọ bàpọ̀ lọ́mọ ọmọ lọ́lọ́ báyìí náà ló lọ̀sán alágbàlọ́ lólò. Èmi á máa jẹ́ kó yé yín pé ọ̀pọ̀lọpọ̀ ní kò mọ̀ pọ́lọ́run ọba mi lódìdí fi ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ jíǹkí ọpọlọ tèmi tó fi sọ mí di ọ̀pọ̀lọpọ̀ láàrin pèrèpèrè káàfàtà ní tilẹ̀ tòkò òjò pátápátá pátá fẹ́wé kókò ló bàtáyà pátápátá apàpàtà lórí àpáta fẹ́ràn akátá pátá sẹ́nu ó jẹrin akátá tó sì lórí àpáta pátápátá alápàtà bínú sí alápàtà àpáta tí alápàtà gbé sókè tàtàtà ọ̀pọ̀lọpọ̀ onípàtà Ọlọ́run ọba mi Èdùmàrè ní kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà mi pátápátá.
Ọmọ ẹ̀yìn mi, ọyún mọ̀ mi kí lẹ́yìn mọ̀ ètò Dókítà Lámìdé Ṣọwọ́nyá àpọ̀lẹ́.
Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀yin tẹ́ ń bẹ lórílẹ̀‐èdè Benin Republic, ẹ̀yin tẹ́ ń bẹ lórílẹ̀‐èdè Cameroon, ẹ̀yin tí orílẹ̀‐èdè Niger nǹkan, ẹ̀yin tí orílẹ̀‐èdè South Africa, ẹ̀yin tẹ́ ń bẹ lórílẹ̀‐èdè America, ẹ̀yin tí UAE, gbogbo ẹ̀yin tẹ́ ó sì jẹ́ wípé ẹ̀ ń wò wá láti orí ẹ̀rọ ayélujára yín, thank you very much. A tún ti dé náà nù. Ẹ wọ ẹjẹ́ ní dókè lọ́hùn bí n bá padà dé ká wá ṣe bẹ́ẹ̀ ká bọ́ sábàlá abídí Olódùmarè. Lẹ́yìn ìgbà náà, àlejò mi ti ń bẹ nílé agbára fún tòní. Ní kíni àní nǹkan ó gbé nǹkan hanu pẹ́pẹ́ yóò pọnmọ ojúlówó ọmọ ìyẹlẹ́ja tó dolóògbé ń gbòòrò olúdèrè ní mí, world icon of peace. Ẹ wò ó, ọ̀làgbà pọ̀, mò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wò.
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wò, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Orí àgbà yaski miski yaski, Ọlọ́run ọba mi abalábídí Olódùmarè lè ṣe bẹ́ẹ̀ ta wà iṣẹ́ mọ̀ pé ajá bí bàtà dídòjé ejò ẹ̀yẹ fífìlà gígèlè ẹ̀ o mẹ́bàá ti torí dí ẹ̀já ṣe bẹ́ẹ̀ ẹ̀jẹ̀ àdúró káfíyàn Ọlọ́run ọba mi lónìí dí dáadáa tí ń bẹ nínú abídí Ọlọ́run ọba mi ní jẹ́ bẹ́ẹ̀ dí déniládé déniládé Ọlọ́run ọba mi tó dé mi ládé ọ̀rọ̀ báyìí náà ló jẹ́ kẹ́ máa gbọ́ mi báyìí, kẹ́ máa wò mí báyìí, kẹ́ jókòó báyìí, kẹ́yìn náà lójú bẹ́ẹ̀ ṣe ń wò mí o. Dí dirídirí ni Ọlọ́run ló dirí ẹwà fákùkọ, dí dòdò ń dáwà Ọlọ́run mi tó ń dá ṣèjọba tí ò sì sẹ́ni ó lè bá ṣèjọba rẹ̀, dídí dára ní ipò ìtẹ̀dó ayọ̀ gbogbo ayé, dí dúró dúró tí ṣonídùúró ẹni nígbà táyé bá sọ pé àwọn ṣe kíni àwọn jókòó, dídùndún àrà tí ń lùlù ayọ̀ sí ni níbàdí ni, dí dásíbí dásítọ̀ ọ̀hún Ọlọ́run ní dá sọ̀rọ̀ ayé ẹni tí jẹ́ kọ́rọ̀ ayé ẹni ó lójú, yóò sì dá sọ̀rọ̀ ayé gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí tẹ́ sì gbọ́ mi lágbára Ọlọ́run ọba mi Èdùmàrè. Dí dáradára ni ọba tára ayé kan ò lè ṣe bẹ́ẹ̀ tí ò lè jọ lójú, jí dùrù lọ́lọ́run ọba mi tí forin ṣe bẹ́ẹ̀ tí forin dára déédéé lọ́lọ́run ọba mi Èdùmàrè, òun náà tún ní dáadáa tí ayé àti ọ̀run tí ó máa ṣe bẹ́ẹ̀ tí ó máa wò ńgbà gbogbo, dídùgbẹ̀dùgbẹ̀ tí ń mì lókè tí ò ní jábọ́ láì fáabàdà, dídúró lólúwa mi Èdùmàrè Ọlọ́run ọba mi ti ṣe bẹ́ẹ̀ tí dúró tì ní nígbà ìṣòro. Ẹ wò ó, ẹ jẹ́ ń dókè lọ́hùn-ún ká lọ wo orin Ẹni tó jẹ́ àlejò mi lónìí, àwò kan nínú orin wọn báyìí. Bàbá tí tún wá ń jọ ń sọ̀rọ̀, á tún wò míì. Ẹ gbọ́, sọ́làjú náà ló wá sọ gbogbo nǹkan dà bó ti dà yìí, àbíbí ìbò ọ̀làgbà pọ̀. Mò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Ológbónú ọ̀kẹ́ lọ́làjú tó dé, ológbónú ọ̀kẹ́ lọ́làjú tó dé ọ. Àǹfààní tari níbẹ̀ ó pọ̀ lótìtọ́, ṣùgbọ́n bàjẹ́ tó wà níbẹ̀ òun ló pọ̀ jù. Olóńgbónú ọ̀kẹ́ lọ́làjú tó dé, olóńgbónú ọ̀kẹ́ lọ́làjú tó dé ọ. Àǹfààní tari níbẹ̀ ó pọ̀ lótìtọ́, ṣùgbọ́n bàjẹ́ tó wà níbẹ̀ òun ló pọ̀ jù.
Ó ṣe kí ni, ó pọ̀ ńlẹ̀ bí ẹ̀pẹ̀, ó pọ̀ ńlẹ̀ bí owó. Mo ṣe kí ni, mo tún ti gba skiyaski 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 dé nìyẹn. Òní máa ṣe kí ni, ẹ gbádùn wa dọ́ba lónìí lágbára Ọlọ́run ọba mi Èdùmàrè. Ẹ ti gbọ́ orin wọn, ẹ ti wò ó. Àwọn òfin yẹn sí. Tálẹ́ni tí mo ṣe bẹ́ẹ̀ tí mo ní ilé agbára lónìí, Abdul Samiu, tí gbogbo ayé mọ̀ sí Ayé Kọ Òtítọ́. Òótọ́ sí ni o, ṣé àwọn pé mi tí mò ń sọ òótọ́ báyìí ní sọ ẹ̀ fún mi lówó. Láàrin èmi àti ìjà ò tí ì bẹ̀rẹ̀. Ẹ wò ó, nǹkan mẹ́ta náà la fẹ́ ṣe lónìí. Àkọ́kọ́, á tún yìgì wọn so ní àyín lónìí báyìí nísìnyí. Wọ́n ẹ̀sẹ̀ so yìgì lánàá ni, àwọn àtún yìgì. Èmi nìkan ni odidi pàìtọ́ wà bí àní so yìgì, á ṣe wedding lónìí. Ẹlẹ́ẹ̀kejì, á bá wọn sọ. Ẹlẹ́ẹ̀kẹta wá rè, ẹ sọ fún wọn, wọ́n gbọ́. Èmi náà ó gbà nǹkan yìgì mi àná, èmi ti ń lójú tì. Kẹ́lẹ́ ṣàánú. Àfà Abdul Samiu, ẹ bá mi kí àwọn aráalé.
Asalaamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salam wa rahmatulahi ta'ala wa barakatuh.
Àfilẹ̀ ìsálámọ̀ sí gbogbo àwọn ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam àti lápá kejì náà, a kí wọn tí àwọn apá kejì wọn, a sọ pé hallelujah, a fi kí wọn.
Hallelujah.
Torí pé èdè Hébérù náà pé.
Bẹ́ẹ̀ ni, èdè Hébérù ni.
Bẹ́ẹ̀ ni, ìgbà tá a sì tú nílànà ti Islam, a rí i pé Allahu Akbar náà ló wà ń bẹ̀.
Ló wà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni. So fún délé yìí, a kí wa lápò ọ̀tún, a kí wa lápò òsì wípé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Allahu Akbar. Ọ̀làgbà sẹ́yìn nǹkan ẹ̀kan tẹ́ ẹ kọ́kọ́ ṣe tí mo láìkì, àmọ́ kò sọ pé kí n má gbà nǹkan yìí. Èmi ní kíni, èmi àláwò mọ̀ nǹkan lọ́wọ́ mọ̀ ṣàánú ni. Ẹ dákun, ẹ kó tó di wípé ń tiẹ̀ béèrè nǹkan kan káwọn aráalé ọ confam, ẹ kú oríire àná. Insha Allah bi kudratillah, Ọlọ́run wà á dákun, yóò wọ ọlá wípé ẹ ṣe dáadáa nílànà tí Ọlọ́run pé ẹ gbọ́dọ̀ so igi àwọn aya yín, ẹ wá ṣe bẹ́ẹ̀, Ọlọ́run wà bá ń bùkún yín.
Àmín, àmín,
Kò wá ní jẹ́ kí owó tí ẹ fẹ́ fi fún mi ní ìsìn lówó igi ẹ mọ̀ bí àfa ẹ mọ̀ Buhari ọmọ Musa, ẹ mọ̀ dáadáa bí wọ́n ṣe wọ́n ṣe rè, wọ́n rà gbé apá aṣọ wọn báyìí ní ẹ bá ti ń ṣàdúrà.
Allahu Akbar.
Ẹ bó bá ṣe ń wọlé lápá aṣọ bàbá wọn máa wálẹ̀ ni wọ́n máa tún gbé sí.
Ìrọ̀rùn ni ó bá dé, insha Allah.
Ẹ dákun, lágbára Ọlọ́run, ìbànújẹ́ ò ní dé bá lé yín.
Àmín.
Ọlọ́run wà jẹ́ kí ilé yín ọmọ tòrò sí.
Àmín,
Ọlọ́run wà fi ìfọ̀kànbalẹ̀ sínú ilé yín. Gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé yín, tí ń jẹ́ bí ọ̀rẹ́, tí ń jẹ́ bí ẹbí, tí ń jẹ́ bí ará, tí ń jẹ́ bí ojúlùmọ̀, Ọlọ́run ò ní jẹ́ kí ọwọ́ ìbànújẹ́ ó kan nìkan nínú gbogbo wọn.
Àmín.
Ẹ wá gbọ́, torí mẹ́ta lọ̀kan lèmi tí àbáwá rẹ̀ nìkan tó lóun fẹ́ ṣe yín níbi by all means ṣá, ẹ gbọ́, àwọn ò ní ṣépè fún, àmọ́ báṣẹ́ bá mú mi yóò jò ó, bí gèrè bá mú mi yóò jò ó, kọ̀ọ̀kan kọ̀ọ̀kan làpárò ó ké.
Allah.
Ha, ìgbéra báyìí làrá ké wọlé.
Àṣẹ.
Ẹ ṣàṣẹ wọn gbàdúrà wọn kàn ń sọ̀rọ̀ nìyẹn.
Mo ní àṣẹ ni.
Kẹlẹ́ wọn ṣàánú mi. Ẹ dákun, ọmọ ìlú bo àti pé kí ló kọ yín gan-an ní sàn-án-sàn?
Orúkọ mi ni Azakiru Abdulsemi.
Abdulsami.
Ayékòótọ́.
Ayé kò tọ́.
Ọmọ Faida.
Ọmọ Faida.
Faida.
Ẹ má bínú, ọmọ ìlú bo ní gangan?
Ọmọ Ìgbàyè ni mí nípínlẹ̀ Ọ̀ṣun.
Ìgbàyè nípínlẹ̀ Ọ̀ṣun bí Adépéjú Adégbìtẹ́, àwọn èèyàn yín rèé o nípínlẹ̀ Ọ̀ṣun. Ẹ má bínú, Abdulsami Ayé Kọ Òtítọ́, ṣẹ́rí kò sí ní tẹ́ ẹ̀ tí ẹ̀ kọ́kọ́ fẹ́ sọ ju wípé báwo ni ayé kò tọ́ ṣe jẹ́ nígbà tẹ́ ẹ̀ ṣe jẹ́, torí Ọlọ́run, ayé kò tọ́ bí ìbò, báwo ló ṣe dé?
Ìdí tí orúkọ yẹn fi wá, ojú oorun náà ti fún mi lórúkọ náà.
Allahu Akbar.
Ó ní orin kan, first album mi tí mo ṣe, orin tí ẹ play tán sí ni first album mi tí mo kọ́ ṣe.
Yes sir.
So ìgbà tí wọ́n wá gbórin yẹn wá fún wa níbi tá ti máa ń gbé wá.
Tí wọ́n ti máa ń gbé wa, ẹ sọ bí tí wọ́n ti máa ń gbé wa létà, ẹ bí tí wọ́n ti máa ń gbé wa. Yes sir.
Track Ayé Kò Tọ́ yẹn, ó ní first orin tí mo kọ́ compose nínú album yẹn.
Ooo, ní wọ́n bá fi sọ yín di
Náà fi ń pè wá láyé kò tọ́.
Ayé tí kò tọ́ lóòótọ́.
Bẹ́ẹ̀.
Ẹ̀yẹ rí track album ẹ padà kọ́ eléyìí tẹ́ sọ pé ayé kò tọ́, mò ń bọ̀ wá, mo lè tí ì débẹ̀.
Kódà.
Ọ̀dà, ṣé bàbá lọmọ ọgbàyè ni àbí màmá lọmọ ọgbàyè?
Àti bàbá ọmọ Gbàyè ni wọ́n.
àti ìyá, Ẹ má bínú, àwọn méjèèjì òrìn jìnnà. Ibo lẹ́yìn tí wàá níyàwó? Ọmọ ìlú bo níyàwó tí yín?
Ọmọ Ìlọrin ni ìyàwó mi.
Àwọn ọ̀pẹ rìn jìnnà. Ẹ mo ti rẹ́sẹ̀ yín, mo mọ̀ mo ti rẹ́sẹ̀ yín, mo ní "Ah, ah, ẹ̀gbọ́n yìí ọmọ ìrìn rìn ẹ lè dúró nítòsí wà láìta láì mo ti mọ̀ ní nǹkan ní lẹ́yìn tí mò ń wò yìí."
Allah
Ọ̀dà, iṣẹ́ wo a mọ̀ pé iṣẹ́ ẹ̀ ń ṣe iṣẹ́ orin, ǹjẹ́ ó tún níṣẹ́ míì tẹ́ ẹ yàn láàyò tàbí tẹ́ ẹ ti kọ́rí tàbí tẹ́ ẹ ti ń ṣe òtẹ̀ tó yàtọ̀ sí iṣẹ́ orin?
Bẹ́ẹ̀ ni, ó níṣẹ́ mi tí mò ń ṣe.
Ẹ kí ni iṣẹ́ ọ̀hún?
Iṣẹ́ méjì ni mò ń ṣe yàtọ̀ sí iṣẹ́ orin.
Yes sir.
But ìkan ó rọ̀ mọ́rin díẹ̀ because mò ń produce àwọn artist ẹgbẹ́ mi náà.
Yes sir. Ẹ má bínú o, produce tẹ́ ń produce yẹn, ṣé ẹ máa ń pò wọ́n pọ̀ ni àbí ẹ máa ń mú ọṣẹ mọ́ra wọn tẹ́ wàá fi produce wọn pé ẹ máa wá rà wọn o? Produce yẹn ò yé wa.
Bẹ́ẹ̀ kọ́, as in producing yẹn ni pé mo máa ń compose fáwọn artist ẹgbẹ́ mi míì.
Ẹ̀yin ọkọ̀ orin fáwọn artist ẹgbẹ́ yìí míì?
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, so mo dẹ̀ tún máa tẹ̀lé wọn lọ studio láti direct wọn bó ṣe máa ṣe tó máa wà intact.
Allahu Akbar. Àkọ́kọ́.
So mo ń ṣe yẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé mo tún níṣẹ́ ọwọ́ tí mo ń ṣe.
Kí ni iṣẹ́ ọwọ́ ọ̀hún?
Iṣẹ́ yẹn ni iṣẹ́ iron bender.
Ẹ má bínú, iron bender, kéèyàn máa bend àbí bí ibo?
Ká sá ti bend irin, ká rọ irin, ká fi irin dára.
Ká kẹfìrin dára. Ṣé ẹ̀yin bí kéèyàn fẹ́ ṣe nǹkan nílé báyìí ní ìsinyìí, ṣé wọ́n lè pè yín ni?
Bẹ́ẹ̀ni. Wọ́n lè pè mí, máa ṣe.
Kí ni iṣẹ́ ẹ bó ni irú àwọn iṣẹ́ wo lẹ mọ́ ń ṣe ní iron bender?
Iṣẹ́ iron bender yẹn dàbí àkàwé rẹ̀ ní egungun tọ́lọ́run bá fi gbé ẹran ara wa dúró.
Yes sir.
Láì a gbàgbọ́ pé láì sí egun lára báyìí, ara ò lè dúró.
Bẹ́ẹ̀ ni.
So àwọn ilé tá à ń kọ́ lóde òní, ẹ rí i pé ṣàṣà ní ilé ojúlówó tí wọ́n kọ́ tí ò ní sí irin bẹ́ẹ̀.
Yes sir. Bẹ́ẹ̀ ni.
Irin ní ń gbé ilé dúró.
Bẹ́ẹ̀ ni.
So a lè kọ́lé without iron bender. So àwa la ń fi irin, bóyá a fẹ́ ṣe decking, a fẹ́ ṣe pillar, Ara kò sára tá a lè fi irin dá.
Ẹ̀yin lẹ́tọ̀ àwọn irin àwọn decking yẹn. Ẹ̀yin ọ̀tá mi ti ń bá yín po, ẹ padà gbé ṣé mo tún fẹ́ kọ́lé ní ìsìn, mo tún láyọ̀ ń bẹ̀dà ní ojú òtí Yín bá yín po ní kẹ́ni lẹ́yìn tèmi àti ìjọ wọ̀nyí, ìjà ò tí ì bẹ̀rẹ̀ mọ́ bọ̀.
Ọ̀rọ̀ bá parí.
Ẹ̀ ń ṣiṣẹ́ iron bender?
Nah.
Ṣé ẹ̀ sì ń ṣe é dì sìn?
Bẹ́ẹ̀ ni, mo ṣe ń ṣe. Kódà mo láwọn boys tó pọ̀ tó jẹ́ workers mi.
Ẹ láwọn tẹ́ẹ̀jọ́ ń ṣiṣẹ́ tó pọ̀ dáadáa.
Bẹ́ẹ̀ni.
Allahu Akbar. Ẹ tún wá fi orin mọ́ ọn.
Bẹ́ẹ̀ ni.
Ah, ọ̀dà, ẹ má bínú, iron bender, ibo lẹ ti kọ́? Bó lẹ ṣe ṣe é? So ó sì ó tẹ́ yín lọ́rùn bẹ́ẹ̀ ṣe ń ṣe? Ẹ jẹ́ àjọ wò ó.
Iron bender yẹn, mo kọ́ ní ìlú Abuja mi báyìí náà, mo ti kọ́ iron bender.
Allah.
So mo dídì ìgbà tí mo wá admission, so tí mo kàn wó pé, ah, mi tètè rí admission, mi ò dẹ̀ fẹ́ jókòó lásán pé mi ò ní ṣe nǹkan kan. Ibẹ̀ ni àwọn kan náà, àwọn friend mi ti advice mi pé, ah, aláyé ò bá dẹ̀ tún kọ́ iṣẹ́ kan mọ́.
Ẹ má bínú, ẹ̀ ń wá admission ìwé ń bẹ̀ o? Ṣé admission lọ sí ilé ìwé?
Bẹ́ẹ̀ ni.
Ẹ kàwé ni?
Ah, ah, bẹ́ẹ̀ ni.
Ẹ má bínú, ẹ kàwé?
Bẹ́ẹ̀ ni.
Ah, ẹ lọ primary?
Ah, mo lọ primary.
Ẹ lọ secondary? Àfa àbùsà míù.
Ah,
Ẹ wọn láì jẹ, ẹ má parọ́ fún mi o, ẹ lọ secondary?
Bẹ́ẹ̀ ni.
Ẹ tún wá ń wá admission àbí ẹ ti kà á ni? Ẹ ṣẹ̀ṣẹ̀ ń wá admission?
Mo ń wá admission gbà yẹn.
Nígbà yẹn?
Bẹ́ẹ̀ ni. So ìgbà tí mo wá jókòó tí mi ò tètè rí admission yẹn, ni àwọn guys mi wá advice pé, ah, instead of tí máa fi máa jókòó without doing anything, pé kò bá dẹ̀ da kó wáṣẹ́ kan kọ́ so that ìyẹn tó máa máa gbé wa díẹ̀díẹ̀.
Yes sir. Àwọn ọ̀rẹ́ gidi mà
So mo wá rò pé, ah, iṣẹ́ òun mo lè kọ́ o. Mo ṣe choose iṣẹ́ yẹn because mo like it.
Ẹ like ẹ gan.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ bí ẹ ṣe ń àti àtòrú àtọ̀sán báyìí, ẹ mọ̀ bend gidigidi mà ní.
À ń bend irin gan o, kọ́ lọ́ kún wa lórí.
Ọlọ́run ó kún wa léèrè. Ẹ má wàá bínú, ṣé ẹ wá padà rà admission àbẹ́ ẹ padà rà admission mọ́?
Ẹ mo rà admission, but time tó yẹ kí n lọ sí school yẹn, nǹkan tó serious kan ṣẹlẹ̀ sí mummy mi.
Tọ̀.
So ó wá drop mi ní time yẹn.
Ah, àwọn èèyàn tẹ̀ tí ń pè kankan lọ́wọ́ ṣàánú. Ẹ tẹ̀ wájú, kò sákòókò.
That is why tí mo fi pend for them.
Ọ̀dà.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà, insha Allah bikudatulila, gbogbo ohun rere tẹ́ ẹ̀ lè ṣe níbi ọ̀rọ̀ oníwèé déhùn láti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀, Kọ́mọ yóò tó pé etí yóò ti kọ́, yóò ti kọ́.
Ah, a lọ èmi gan fúnra mi, mo ṣe even mo gẹ́gẹ́ tó báyìí, mo ṣe máa continue.
Allahu Akbar, ẹ tún continue.
Mi lè ṣe without education.
Ọlọ́wọ́n ọba, ẹ bá ń gbọ́ lọ́wọ́n ọba tóbi lẹ́ẹ̀kan sí, ẹ gbọ́ lọ́wọ́n ọba tóbi dáadáa.
Akbar.
Ọ̀dà ẹ jẹ́ wá ṣe é báyìí. Kápá ti iron bender ti wípé tó iron o, ẹ̀ ń bend ẹ o, gbogbo ẹni tó bá fẹ́ bend iron yíyún lápá abẹ́wọn. Ẹ wá mú orin lókùnkúndùn, ẹ mú orin ní Ìbàdàn. Bó o lórin ṣe jẹ́, bó o lẹ ṣe bẹ̀rẹ̀, ìgbà wo lẹ ti bẹ̀rẹ̀ sí ní kọ orin?
Alhamdulilayi, a dúpẹ́ fọlọ́run, kọ́lọ́run kó má jẹ́ ká dúpẹ́ tipátipá.
Allahumma àmín.
Iṣẹ́ orin yẹn, ẹ̀jẹ̀ orin náà fi bí mi, àbí kí n sọ pé àtọ̀ orin náà fi bí mi.
Irọ́ o.
Kódà kí tó wá ṣe orin nìkan, àtọ̀ ìlú náà tún fi bí mi.
Ẹ tún lu ìlù Allah.
So ilé tí mo ti jáde, bàbá tó bí mi gangan, olórin ni wọ́n.
Yes sir.
So ìgbà tí ẹ̀bùn yẹn pọ̀ gan lára daddy mi, Àdìsá Imran, kọ́lọ́n kó bá mi fọ̀rùn kẹ́ wọn. Bisimilayi kúlọ̀ wàlá. So fún di eléyìí, ẹ̀bùn yẹn pọ̀ gan, but ó tó time tí wọ́n fi orin yẹn ṣiṣẹ́, daddy wọn ò gbà fún wọn láti fi orin yẹn ṣiṣẹ́, gẹ́gẹ́ bí ìtàn tí wọ́n pa fẹ́mi. Bọ̀ gbogbo ọmọ tí wọ́n wá bí, kò sí kankan nu wọn tí wọ́n lẹ́bùn orin, kódà tó fi dórí àwọn ọmọ ọmọ. Gbogbo wa pátá lọ́lọ́run bá fún lẹ́bùn yẹn, ṣùgbọ́n kò sẹ́ni tó fi ṣiṣẹ́ ṣe nínú family wa o, lẹ́yìn èmi nìkan.
Allahu Akbar.
Àti bí ọmọ búrọ́dà mi kan. So
Èyí ò ti jẹ́ ìran míì nìyẹn, ẹ̀yin tún jẹ́ nìyí lọ, ẹ̀yin la ṣáájú.
Bẹ́ẹ̀ni.
Òun wọn máa wá wò yín báyìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ má bínú, daddy yín, ẹ sọ pé kọ́lọ́hún fọ̀rùn kẹ́ wọn. Ẹ dákun, ẹ ka kúlíwà láwọ kílẹ̀ fẹ́ kà.
Kúlọ̀wọ́lá.
Ọ̀ṣọ́ náà ni ẹ kà fún wọn, ẹ kà fún wọn.
Bisimilahi rahman rahim, kul huwallahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakul lahu kufuwan ahad.
Àmín, àmín. Ẹ bá ń dákọ bàbá yín kẹ́ ẹ sì bá ẹ wá kí wọn dáadáa, ẹ bá ń dákọ wọn, ẹ kí wọn.
Imran Ọlátúnbọ̀sún ni bá mi, ọmọ Tápà lè ń pè.
Ògbódòjà, yaba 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 yaba.
Ibẹ̀ ni daddy mi.
Eré tápà ni mo lè ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀wẹ́ tápà ni mo lè bá wọn lù. Bọ́ bá dijọ́ òkú tápà, wọn ò bí yàrá wọn ò ní dílé nìkan ni. Èmi ẹ̀yin tápà làṣàbàrí, ẹ̀yin náà lológun, ọmọ ológun dúdú ẹ̀wọ̀ ẹ̀ ó dúró sorosoro, ayàbàyàbàyàbà, lórí yín bá ń wú, ẹ̀ máa ná mi ó wú.
Orí mi ti ń wú. Wọ́n náà lówó.
Ọ̀dà, ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ màmá yín náà tó wá jẹ́ tó wá fún yín láyè láti máa kọrin. Ẹ dúpẹ́ lọ́wọ́ wọn.
Ẹ kí n tó dúpẹ́ lọ́wọ́ mọ́ mi, mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún mi ní ẹ̀bùn náà. Alákọ̀ọ́kọ́ ni. Ẹlẹ́ẹ̀kejì, mo wá kí daddy mi púpọ̀ because bàbá ni wọ́n.
Allahu Akbar.
Lẹ́yìn ìgbà náà, mo dúpẹ́ lọ́wọ́ mọ́ mi. So torí mo sọ pé méjèèjì àtọ̀ méjèèjì náà fi bí mi.
Yes, sir.
Àtorin àtìlù, ilé méjèèjì mo ti jáde. Bó ṣe jẹ́ pé daddy mi ń kọrin yẹn, tí wọ́n lẹ́bùn orin tó pọ̀, bẹ́ẹ̀ ni nínú nílùú wa, ilé tó gbajúmọ̀ jù tó jẹ́ ilé àyàn nílùú wa, ibẹ̀ náà ti bí mummy mi.
Allahu Akbar.
Mo wá dúpẹ́ lọ́wọ́ àwọn náà for support. So bó ṣe gbà tí wọ́n gbọ́ pé mò ń kọrin gan, pé láti kékeré, inú wọn máa ń dùn ní tí mo bá ń kọrin. So ìyá ni wọ́n, kọ́lọ́n kó jẹ́ kẹ́mi wọn ó gùn fún wa.
Allahu Akbar. Àmín.
Bisimilahi iná àtẹ̀yìnà.
Iná àtẹ̀yìnà kal-kawthar.
Bisimilahi iná àtẹ̀yìnà kal-kawthar.
Ọlọ́run, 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 dókítà.
Fasalli li rabbika wanhar, inna shani'aka huwal abtar. Àmín ya Allah.
Ẹ má worry, ẹ má worry, ẹ tí ì mọ nǹkan kan. Ọ̀dà ayé kò tọ́ yóò wà tọdún mélòó tẹ́ ti bẹ̀rẹ̀ orin báyìí tẹ́ ti ń kọrin?
Àtìgbà tí mo ti wà ní primary two ni mo ti ń kọrin.
Allahu Akbar.
Mo kéré gan tí mo ti ń kọrin. Even ní time tí mi wà nílé kéwú, any activities kankan or event tá a bá fẹ́ ṣe nílé kéwú, mi ni mo máa lead Orin gbà náà.
orin. Allah.
But àti mọ̀ pé Ọlọ́run padà fi But ìgbà tí mo bẹ̀rẹ̀ pé mo fi ṣiṣẹ́ sínsìn, ó ti ń lọ bóyá bíi, let me just say, like 10 years back.
Ẹ padà jẹun. Ọdún 10.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ tí wọ́n bí ń gbà náà ti fẹ́ lọ lé ọkọ báyìí. Allah, ẹ yóò wà tó album mélòó tẹ́ ẹ ti ṣe àbí tracks tẹ́ ẹ ti ṣe?
Tó bá jẹ́ pé album méjì ni mo ti ṣe.
Ẹ ti ṣe méjì?
Bẹ́ẹ̀ ni.
Allah, kí ló kọ àkọ́kọ́?
Àkọ́kọ́, Nítorí Ọmọ.
Nítorí Ọmọ. Ẹ sì tí ìbímọ ń gbà náà.
Mi ti bí wọn gbà náà.
Ah, ah, hey, àbẹ́ ẹ̀rọ lọ́hùn, ẹ̀yin ọmọ tẹ́ẹ̀tì ara àfáà yìí jáde, ẹ bá nǹkan lẹ̀ torí ọmọ. Ẹ̀hẹ́n, ìkejì?
Ẹlẹ́ẹ̀kejì, Àdúrà ni.
Àdúrà ni.
Bẹ́ẹ̀ ni. So but mo feature artist kan bẹ̀, ọ̀gá wa Alhaji Amiru Hasan.
Olóríire.
Olóríire.
Allahu, ẹ ti ẹjọ́ òun náà, Alhaji Amiru Hasan olóríire, Abdulsamiu Ayé kò tọ́ ń bẹ ń bí wọ́n lọ́gàá àwọn lẹ́jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n mọ̀ ọ̀kẹ́ mọ̀ ọ̀kẹ́ dókítà Lámìdé o, dókítà Lámìdé, àwọn náà ti wá
Wọn àti wọn kí wọ́n á ṣe ọ̀gá lásán o.
Yes sir.
Ọ̀gá tó jẹ́ pé kọ́lọ́n túbọ̀ kó bá wa gbé wọn ga ju bí wọ́n ṣe wà yẹn lọ.
Àmín.
Ọ̀gá tí ó fẹ́ kí àwọn lẹ́yìn wọn kí wọ́n dìde, ọ̀gá gidi ni wọ́n.
Ni Amiru Hasan.
Mi ò tí ì rírú ọ̀gá bíi tiwọn rí látìgbà tí mi ní kò sí o.
Ó wà, ó wà.
Bọ̀ mi ò tí ì rí irú ọ̀gá tí wọ́n rí.
Amiru Hasan, èmi ọ̀gá lèmi. Ọ̀dà ẹ wá já ṣe é báyìí ẹ torí ẹ Yorùbá bọ̀, wọ́n ní ká má fọ̀pá pọ̀ lọ́pọ̀lọpọ̀ jò nínú track nínú ábọ̀mù àkọ́kọ́ tẹ́ ẹ pè ní Torí Ọmọ, ẹ yóò ní track kan tẹ́ ẹ ṣe Torí Ọmọ ń bẹ àbí?
Torí Ọmọ. Bẹ́ẹ̀ni.
Àmọ́ kẹ́ ẹ tó ṣe yun Ayé Kò Tọ́, ṣé ẹ lè rántí track yẹn ṣá?
Ah ah, mo rántí.
Ẹ rántí? Ẹ dákun, ẹ jù aláyé kò tọ́.
Ok, ìyẹn ni pé ayé kò ti tọ́, ọmọ ẹ̀dá kò dodo.
Péńtété.
Ayé kò ti tọ́, ọmọ ẹ̀dá kò dodo. Tọ́lọ́hun ló yẹ ká tẹ̀lé, ká rántí àti sùn wa. Ọlá ò fẹ́rọ́, ọmọ ẹ̀dá ò fòdodo. Ìtànjẹ ayé ló sáyé yìí dúrúdúrúdú. Mo sọ wípé irọ́ ń dunpò òun pẹ̀lú òdodo. Ara mi, ta ni yóò borí o? Èṣù ló nírọ́, aláwo ló lòdodo. Tọ́lọ́hun ọba lèmi á tẹ̀lé, èmi ò ní tẹ̀lé èṣù, èmi ò ní tẹ̀lé èṣù, kó mọ́ bá tì mí wọ̀nà. Ó pọ̀ bẹ́ẹ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Orí ṣe lórí mi.
Nínú ẹ̀ mo ti sọ pé tírú bá bàjẹ́, wá ní ẹbú yọ̀ díẹ̀ sí i.
Yes, sir. Pé tó tó.
Bí yọ̀ bá bàjẹ́ o, kí la ó fi tún yọ̀ ṣe? Ah, ó lọ, ó lọ, ó pọ̀, ó pọ̀ gan.
Àmọ́ báwo èèyàn bá ti dàrú tí ẹ bá Ọba ọparí ọparí ẹ bá sọ pé ó ti sọ pé ó ti lọ, ó ti lọ, ìyẹn Ayé Kò Tọ́ àbí?
Allah akbar. Bẹ́ẹ̀ni, ibẹ̀ ni lákọ́bù ti jáde tó ń jẹ́ alias tí mo ń jẹ́ stage name.
Alias. Ẹ tún jẹ́.
Ibẹ̀ ni stage name mi. Ayé Kò Tọ́ tí mo ń jẹ́ yìí inú track yẹn ló ti jáde.
Kí ni stage name yìí? Ló ti jáde. Ọ̀dà ẹ wá jẹ́ amúyùn ẹ nítorí ọmọ ṣé track kan bẹ́ẹ̀ nù ábọ̀mù tó jẹ́ Torí Ọmọ?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ dákun, ẹ kọ́ fún wa.
Torí ọmọ, torí ọmọ, torí ọmọ, torí ọmọ, kí ló bí ò lè ṣe? Torí ọmọ, kí ló bí ò lè ṣe? Torí, nítorí ò lè ṣe, torí Kí ló bí ò lè ṣe o?
ọmọ.
Torí Àwọn kan ń ṣe iṣẹ́ àgbàṣe.
Torí ọmọ. Torí ọmọ.
Àwọn kan ń ṣiṣẹ́ àgbàṣe o.
Torí ọmọ.
Àwọn kan ń ṣiṣẹ́ ọ̀sán.
Torí ọmọ ni.
Àwọn kan ṣiṣẹ́ òru.
Àbà, torí ọmọ.
Àwọn kan ò lè jẹun tán fẹ́ o.
Torí ọmọ.
Ah, wọn ò lè jẹun tán fẹ́.
Torí ọmọ
Ṣe náà ń dààmú kiri o.
Torí ọmọ.
Àgbàṣe lọ̀pọ̀ ń ṣe o.
Torí ọmọ.
Àgbàṣe lọ̀pọ̀ ń ṣe o.
Torí ọmọ.
Nítorí kíni? Torí ọmọ. Ah, torí ọmọ, torí ọmọ, torí ọmọ, torí ọmọ, kí ló bí ò lè ṣe o?
Torí ọmọ.
Ó pọ̀, ó pọ̀.
Bàṣọ Alábí, torí ọmọ.
Mi fi ẹ́ sí o.
Ojú pápá Ẹ kò sí mẹ́.
Mi fi ẹ́ sí.
Èyí àwọn ọ̀gá ẹ̀bí sí mo ti wọnú ẹ̀mí. Ẹ̀mí Òbésèré gan ti fẹ́ gbé mi wà fún mi ní no no ní no pé sẹ́ kò sáyè.
Allahu Ẹ tí lò ó.
Ẹ mi ti lò ó ní ìsìn ẹ̀kọ́ má yẹ pé ẹ wà lọ fi kéwú dá olúwa rẹ̀ padà sí ẹ̀kọ́ wa.
Ah, Allahu
Irọ́ wọn ò sẹ́yìn. Ó jẹ́ track méjì nínú Torí Ọmọ.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀yàn bá tiẹ̀ wá sọ fún mi pé ẹ sògùn orin gan ní ìsìn sọ pé òótọ́ ni, mo sì ń bọ̀ wá bẹ̀ torí èèyàn kan ti sọ fún mi, wọ́n ní à ẹni tẹ́ ń gbé bọ̀ ó sògùn orin ni. À sọ yùn ẹ sọtún kun track míì nínú Torí Ọmọ àbó ti tán?
Ah, ibẹ̀ lọ̀làjú wà.
Nínú ẹ̀ ní Ọ̀làjú.
Lẹ́yìn Ọ̀làjú, ó tún kù mí.
Ẹ jẹ́ akọ Ọ̀làjú díẹ̀. Ah, ó sì wù mí káwọn èèyàn ó wo Ọ̀làjú wọn o, àkókò ẹ wọ́n wò díẹ̀ nínú Ọ̀làjú wọn, àmọ́ ẹ kọ Ọ̀làjú fún wa, ẹ kọ Ọ̀làjú fún wa. Ṣé ẹ rántí ẹ?
Ah, ah.
Ẹ ǹsọ́lẹ̀.
Èmi gangan lórin. Mo sọ pé olóńgbonú ọ̀kẹ́ lọ̀làjú tó dé. Yorùbá yẹn dàrú máwọn èèyàn lójú.
Èmi gan.
Mi lè ka èèyàn tó ti pè mí.
Ó dàrú máa wà gan lójú. Olóńgbò inú ọ̀kẹ́ ńlọ̀làjú tó dé.
Bẹ́ẹ̀ ni. Olóńgbonú ọ̀kẹ́ lọ̀làjú tó dé o, àǹfààní tarí níbẹ̀ ó pọ̀ lótìítọ́, ṣùgbọ́n bàjẹ́ tó wà níbẹ̀ òun ló pọ̀ jù o.
Ọ̀yá, ẹ wá jẹ́ akọ.
Mo wá sọ pé
Ẹ jẹ́ àtún bẹ̀rẹ̀, ẹ jẹ́ àtún bẹ̀rẹ̀.
Ok, kẹtàn.
Tó àwọn èèyàn ti mọ̀ tó mọ̀ ohun tí ń bẹ ń bẹ̀ pé olóńgbò inú ọ̀kẹ́ náà ni ọ̀làjú tó dé.
Tó dé.
Ọ̀yá, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ kí.
Olóńgbònú ọ̀kẹ́ lọ́làjú tó dé, olóńgbònú ọ̀kẹ́ lọ́làjú tó dé o. Àǹfààní tarí níbẹ̀ ó pọ̀ ló ti tọ́, ṣùgbọ́n bàjẹ́ tó wà níbẹ̀ òun ló pọ̀ jù o. Ṣẹ̀rọ ló ń gbónú ọ̀kẹ́ tí mo fi ṣàkàwé o. Dókítà, olóńgbònú ọ̀kẹ́ tí mo fi ṣàkàwé o, ẹ̀jẹ̀ àfiwẹ́yìn òbú tá a bá mú dání. Ó ṣeé ṣe ká mọ̀mọ́ pẹ̀yìn tí ó dání, ṣùgbọ́n tá a bá fọmọ́ lẹ́tàn, òórùn àgbálẹ̀, bẹ́ẹ̀ ni òórùn àgbàkó. Ṣùgbọ́n bó ṣe ń rùn tó yẹn, ayé kò tí tọ́. Ṣùgbọ́n bó ṣe ń rùn tó yẹn, ayé kò tí tọ́. Ọ̀kan kan bẹ nínú ẹ̀ táwọn èèyàn máa ń jẹ.
Ó ti tọ́jà, ó ti tọ́jà, ó ti tó, ti tó, ti tó, ti tó, mo ti wọnú ẹ̀mí. Òní mo sọ fún yín pé lónìí ọkàn mi ò tiẹ̀ bí mo tiẹ̀ kàn sí ń rò pé lónìí báyìí o, ká fi gbogbo ẹ̀ ká fi kọrin o, àmọ́ àní fi kọrin báyìí. Ayé kò tọ́.
Bàbá.
Ọlọ́run dìídì fi ẹ̀bùn orin, ó fi ta yín lọ́rẹ, ó sọ yín dorin fúnra ara rẹ̀.
Alhamdulillah.
Ṣẹ́rí bẹ́ẹ̀ mi bá rórin tó dáa, mo mọ̀ mo lè má mọ̀ orin kọ dáadáa, àmọ́ bí n bá rórin tó dáa, àmọ́ Ọlọ́run sì jogún díẹ̀ náà fáwa náà, torí ní tí a fi ń jẹun yìí ní kankan míì, orin àtọ̀rọ̀ yìí náà mo fi ń jẹun. Nígbà mo wá rí gbọ́ olóńgbò inú ọ̀kẹ́ lọ̀làjú tó dé, mo kọ́kọ́ farabalẹ̀ kó kọ́kọ́ dà, mo wá mẹ́gọ̀ sẹ́gbẹ̀ẹ́ báyìí, ó ń gba bí lọ, mo wá lọ ké níwájú. Mo padà gẹ́ẹ̀tì bọ̀dá yìí, mo padà gẹ́ẹ̀tì tẹ̀ ń sọ. Kẹ́ ẹ tó kéèyàn tó ronú kó tó fi nǹkan wé nǹkan kó tó dorin, iṣẹ́ ńlá ni. Kí lẹ rò débi olóńgbò inú ọ̀kẹ́ lọ̀làjú? Bó lẹ ṣe rò ó? Kí ló fà á tẹ́ ẹ fi kọrú orin bẹ́ẹ̀?
Ẹ ṣeun, dókítà. Ìgbà tí mo fẹ́ fọ́ sí wẹ́wẹ́ kí gbogbo èèyàn lè mọ ìtumọ̀ olóńgbò inú ọ̀kẹ́ yẹn, òun ló jẹ́ kí n sọ wípé àkàwé ẹ̀ ní ṣókí táwọn èèyàn fi lè understand dáadáa, ó ní ẹyin òbu.
Yes sir.
Tí a bá mú ẹyin tó ti dòbu dání, ẹni tí ò bá dà mọ̀ dáadáa, kódà ẹlòmíì tó ti dà mọ̀ gan lè mọ̀ pé ẹyin òbu ni. Bẹ́ẹ̀ dẹ̀ nínú ẹ̀ ti bàjẹ́ o, ṣùgbọ́n lójú tá a bá ṣe wò báyìí, ah, Ẹyin ló dáa báyìí.
ẹyin rèé.
Ẹ jẹ́ ká fọmọ́lẹ̀ ká wo àrà tí ó ṣẹlẹ̀.
Òórùn burúkú burúkú ni.
Tó ń tí bá ṣe wá fọmọ́lẹ̀ tínú rẹ̀ ò dáhùn, nǹkan kan tó wà nínú ẹ̀ táwọn èèyàn máa ń jẹ.
Kí tún nìyẹn?
À ń pè ní àpótí. Orí àpótí ìlàdìẹ máa ń jókòó lé, ó ní yolk tinú ẹyin òun. Ṣe mọ̀ pé títí ẹ̀ kò lè dánmọ́?
Ẹ kò lè dánmọ́.
Naam. So àpótí tẹ́yin ń jókòó lé òun, nígbà tá a wà kékèké, mi gan ti jẹ́ rí. Tá a bá ṣe báyìí, tá a bá yóò yí níbí.
Ìyẹn ni wípé bí ọ̀làjú ó jẹ́ bí ẹyin òbu.
Bí ẹyin òbu.
Ńgbà tá a gbà á, ó dàbí ẹni wípé ah, kíní ìlọ fáyìn tó yìí.
Bẹ́ẹ̀ ni. Àgbà gold.
Àmọ́ ńgbà tá a wá gbà á tán, a wá rí i pé ó lálẹ́ẹ́bù.
Ó lálébù.
Àmọ́ bó ṣe tún wá lálẹ́ẹ́bù tó, ó tún láǹfààní.
Ó tún wá láǹfààní.
Allahu Akbar.
Simple.
Kéèyàn tó wá ọ̀dà, ẹ má bínú o, bó ni ẹ ṣe máa gbé orin yìí wá? Ṣé wọ́n máa ń gbé wá lóru ni àbọ̀sán àbálẹ̀, àbí bó lẹ ṣe máa ń gbà mí sí tẹ̀ fi máa ń kọrú orin báyìí?
Ah, alhamdulilah, ìyẹn mo ti kọ́kọ́ sọ síwájú pé àtọ̀ eré náà fi bẹ́ṣin ẹṣin mi.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn àkọ́kọ́, àti pé mo ti mọ̀ láti kékeré pé iṣẹ́ ó dàbí pé iṣẹ́ tọ́lọ́run ọba gbéran mi ni. Ẹ̀bùn yìí, mi kọ́ orin lọ́dọ̀ ẹnìkankan o. Mo lọ́gàá síwájú tó pọ̀ tí mo dẹ̀ gbà fún wọn, tí mo ń ṣe tuálè.
Yes sir. Yes sir.
Ẹ̀hẹ̀n. Ṣùgbọ́n Ọlọ́run dídì fún mi ní ẹ̀bùn orin náà ni. Mo ti ń compose láti kékeré. Wàláì, ṣùgbọ́n mo kàn máa fi ń ṣe dànù. Ìgbà tí à ń dàgbà díẹ̀ Eléyìí tó ń ṣe dànù yìí ò dẹ̀ jẹ́ kó rí ẹ pé làṣẹ ṣàkọsílẹ̀.
Ẹ ṣẹ̀ wá ń gbọ́n náà lẹ́wọ̀n ká. Ọ̀dà, ẹ wá jẹ́ àwò báyìí. Ní inú ẹ̀sìn Islam, wọ́n lẹ́yìn olórin ẹ máa ń lo nǹkan kan sóhùn tóhùn yìí máa fi ẹ ṣe ẹ fún dókítà Ọlámídé, ṣe bẹ́ẹ̀ náà ti lo kínní, ṣe ẹ fún dókítà Ọlámídé náà bẹ́ẹ̀?
Ní títọ́ Ọlọ́run, èmi ò lo nǹkan kan rí sóhun mi o. Ohun tọ́lọ́run bá fún mi ni mò ń lò.
Allahu Akbar.
Even tó bá sọ pé ó wà, mo máa ń gbọ́ lóòótọ́ tó sọ pé ó wà ẹ̀ bọ̀, èmi ò tí ì rírí torí ohun tọ́lọ́run bá fún mi, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tún ń sọ pé ah, táwọn bá lóhùn bíi tèmi báyìí, inú àwọn ó dùn. So ṣé kò wá ní tó kí n dúpẹ́ kí n maintain eléyìí tí mo ní? Mi ò lògùn o, alhamdulillah.
Ọ̀dà, ẹ jẹ́ àṣẹ báyìí ẹ, nítorí pé ẹ ṣẹ̀ṣẹ̀ ṣe ẹ ṣẹ̀ṣẹ̀ so yìgì, àbáníkẹ́ fáwọn èèyàn ní káàdì, àmọ́ ẹ ṣẹ̀ṣẹ̀ so yìgì ní kólúwa rẹ̀ má tún lọ kówó yín tí tówó tó yẹ kẹ́ ẹ mọ tẹ́ ẹ fi bọ́yàwó ńgbà tí yìgì bá dé. Ẹ̀yin tó sì yẹ kẹ́ ẹ wà ní ọ́nímù tólúwa rẹ̀ tún gbé yín wá sí àyín báyìí ní ìsìn, ṣéyàwó yín gan ọ̀rá ní bínú pé mo gbé yín kò ní lásìkò?
A máa lọ ṣe ọ́ ní mo wà lẹ́kọ̀ọ́.
Ẹ padà lọ sí lẹ́kọ̀ọ́.
A lọ ṣe lẹ́kọ̀ọ́.
Ẹ̀yà rẹ̀ ẹ̀kọ́ ẹ̀kú gbádùn, ẹ̀kú àlejò. Ọ̀dà, Ẹ bá ń kí ìyàwó yín, tó bá jẹ́ pé bó bá ṣe dùn tó sí yín, tó ṣe dáa tó sí yín, ẹ bá ń kí, ẹ bá ń kí, ẹ dákun ẹ o.
Ok, ìyàwó mi aya alálùbáríkà ni, ó dẹ̀ jáde nílé alùbáríkà. Ìgbà tó náà bó tó wá parí, ó tún wá jọmọ tápà. Tápà sí bàbá tó bí mi lọ́mọ. So ló jẹ́ mo dẹ̀ tún jọmọ ọba nínú ìlú tí wọ́n ti bí mi.
Allahu Akbar.
N ló wá mọ́ jẹ́ kí n mọ ọkùnrin fún pé ẹ bá mi kì í fẹ́ mi, ẹ bá mi kì í fẹ́ mi tó special sí mi gan, ẹ bá ń sọ pé ayaba.
Ayaba, ok, ayaba.
Mo fẹ́ rẹ́ tìyín lélégbè láàrin ìṣẹ́jú kan.
Ọ̀ya, ọ̀ya, ẹrẹ́ tì mí, ẹrẹ́ tì mí, lówó, àmọ́ ẹ bá ẹrẹ́ tì mí, ẹ má
ẹ bá mi wọ́n padà fún yín lówó àti nǹkan yigi papọ̀.
Ọ̀ya, ẹrẹ́ tì mí báyìí, ayaba, yes sir.
Ẹ bá mi kì í fẹ́ mi, ẹ bá mi kì í fẹ́ mi tó special sí mi gan.
Ayaba.
Wúrà mi àbẹ̀fẹ́ o.
Ayaba.
Wúrà mi àbẹ̀fẹ́ o.
Ayaba.
Alájà náà fi sátú mi.
Ayaba.
Ọmọ wọn nílọrin Àfọ̀njá.
Ayaba.
Ayọ̀mí dẹ́gbẹ́ bí mi. Ayaba.
A ní ẹ̀fọ́ lórí ẹlẹ́ẹ̀fọ́ lórí ẹni dókítà lẹ́lẹ́fẹ́ ebó ni ẹ ń gún yín lábẹ́rẹ́ nísìn kẹ́ ẹ tó ranjú báyìí nísìn wọ́n ti gún yín lábẹ́rẹ́ olórin rè ṣé kò wẹ́yìn náà lórí. Ẹ wọ́n jẹ́ dókítà náà fi máa padà dé ká máa ṣe bẹ́ẹ̀, ká máa gbé ìpè àwọn èèyàn. Ọ̀làgbára pọ̀, mo ń lọ, mo ń bọ̀, n ò tí ì dé.
Báyẹ̀ kò tọ́ bá sọ kò lè jára lè lába balabẹ́fẹ́ bá tàfà talẹ̀ rò pọ̀fọ̀ nífẹ̀ẹ́ bá. Mo ti sọ fún wọn ní kọ̀kọ̀, mo sì ti sọ ní bàbá. Ọ̀nà tó bá gbà tọmọ ẹ bó dọjọ́ alẹ́ ló máa bá. Yorùbá sọ̀rọ̀ wọn pòwe wọn lọ́mọ tó dáńtí bàbá. Ayé kò tọ́ wọn fẹ́ gbọ́ ẹ̀ wọ́n ti kí ẹ mọ́ra bá. Ayé kò tí tọ́ wọn fẹ́ gbọ́ ẹ̀ wọ́n ti kí ẹ mọ́ra bá. Ẹ wá nǹkan jòkólé kájọ gbórin akọrin ọba.
Ẹ wá nǹkan jòkólé kájọ gbórin akọrin ọba.
Ayé kò ti tán ẹ̀yin ọkọ mi o.
Ọmọ.
Ẹ̀yin ju ojú mi o.
Ọmọ.
Kẹ́yìn mi má ṣe ká ọ̀, kẹ́yìn ju mi má ṣe fọ́, kí n má ṣe fẹ̀yìntì fojú sunkún ọmọ. Kẹ́yìn mi má ṣe ká ọ̀, kẹ́yìn ju mi má ṣe fọ́, kí n má ṣe fẹ̀yìntì fojú sunkún ọmọ. Ayé kò ti tán ọmọ wọn nígbà yẹ odò tí ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti bí mi o. Onígbàjámọ̀ lólórí fífa àtìmọ̀ pẹ́lẹ́gùn àwọn ló nígbà ó kákọrin tó nítumọ̀ káàtúbọ̀ ohun tó dùn gbé wọ́n ló rọ̀ mí lọ́rùn. Mo mọ̀ dúpẹ́ fọlọ́run ẹni tó fún ni lẹ́yìn ó di dandan kó gbẹ̀yìn.
Ó lágbára pọ̀. Ẹ wò ó, àkókò yìí náà lẹ́ẹ̀ máa láǹfààní láti pè wọlé. Tẹ́ ẹ bá wá pè wọlé, ẹ bá ń gbàdúrà kan fún Abdulsemiu Ayékòótọ́ tó jẹ́ olórin ẹ̀sìn tí ń sì ń fi orin tí ń fi ń kọ́ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè àgbáyé káàkiri ní tìbútòrò àgbáyé ni. Níwọ̀nba àgbà tẹ́ bá ti gbọ́ èdè, ó ti tán. Kọ́lọ́hún ó dákun kó bá wa ṣèkẹ́ wọn dáadáa. Lẹ́yìn ìgbà náà, ẹ mú nọ́mbà. Èèyàn kan ti ń bẹ̀ ń bẹ̀, ẹ jẹ́ àgbèpè ẹni yìí. Hello, kábíyèsí o. Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh.
Ààrẹ mẹ̀kúnnù Dr. Olamide.
Yes sir.
Kẹ́mi ọlọ́gùn o.
Kábíyèsí bàbá.
Dr. Ṣètò láti Kẹ́ńjì.
Láti Kánjí, ẹ ṣeun bàbá.
Bẹ́ẹ̀ ni mo sì kí àfa sẹ́mi sẹ́mi.
Astaghfirullah.
Àlàáfíà ara mo tọrọ ẹ̀ fún o.
Àmín ya Allah.
Ìgbéga ìgbéga Ọlọ́run máa fún.
Àmín ya Allah.
Ọlọ́run ó gba aláyè gẹ́gẹ́ bí ó kọ ìlú tó ti jálẹ̀ ìlú gbàyè.
Àmín, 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 àmín.
Bó tẹ̀ sí ẹ pé ṣé òmìnir ṣé òmìnir àṣírí ìgbàyè. Ọlọ́run bá sálẹ́kùn karama bàbá ní.
Aláwọ̀ àmín.
Orí wọn máa ń tì ara wa ní Kẹ́ńjì lọ́pọ̀lọpọ̀ gbà láwọn àsìkò kan.
Adúpẹ́, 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 adúpẹ́.
Ọlọ́run sàlékún karama rẹ, Ọlọ́run jẹ́ kẹ́ jù báyìí lọ.
Àmín, àmín.
Ìwọ àti Dr. Ọlámídé gbégbé ní Àbújá lẹ́wà. Ọlọ́run ní fi Àbújá bu yín.
Àmín, àmín, àmín.
Gbégbé gbèsè kò wá jẹ lágbára Ọlọ́run ẹ kéré oko délé.
Aláwọ̀ àmín, aláwọ̀ àmín.
Ọlá ànábì alápọ̀nlé.
Aláwọ̀ àmín, aláwọ̀ àmín.
Ọlá sẹ́tì yá ni ọlá mọ̀lá aláìsí Ibrahim.
Aláwọ̀ àmín. Ẹ ṣeun.
Àwọn afẹ́fẹ́ ní ìyá Ọlọ́run dákun jẹ́ ká bẹ̀rù ẹni tí ó fà láfẹ́ ara sí.
Àmín, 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 àmín. Bàbá.
Ọlọ́run iwájú iwájú lọ́pẹ́ ń gbọ́ yín.
Ṣé ẹ ti rí káàdì yín tọ̀sẹ̀ tó kọjá?
Bẹ́ẹ̀ ni mo ti rí.
Ẹ ṣeun. Ọyá, tọ̀sẹ̀ yìí, ẹ mú nọ́mbà ní pápápá, àwọn èèyàn pọ̀ ńbẹ̀.
Mo mú nọ́mbà 2.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì. Àlọ́ o.
Bẹ́ẹ̀ ni. Àlọ́ o.
Asin ọmọdẹ́nu ọ̀nà lé bàbá rẹ̀ kóró náà ló sá wọlé, kí ni o?
Tẹ̀rí Dr. Olamide.
Sá.
Àfa sẹ̀mí yóò mú súrátù Kúránì wá. Súrátù ni yóò bá tẹ̀ yìí kò yé mi o.
Ẹ ṣe bàbá, ẹ ṣe bàbá Adékẹ́ ẹ̀yọ́ ní ìfẹ́ bẹ́ẹ̀. Ẹ ṣe ẹ ló sọ́wọ́ yá.
Hello, sọ́wọ́ yá.
Ọwọ́ yá ẹsẹ̀ òdúró tálà ń bá sọ̀rọ̀ láti bu bàbá.
Pásítọ̀ Israel Adéwùmí ọ̀nà bá sọ̀rọ̀
láti ìpínlẹ̀ Niger kọ́nù. Ẹ ṣeun bàbá.
A kí àlejò yín o.
Yes, sir.
Wọ́n kú orin
Àwa náà kí yín, ẹ ṣé o.
Wọ́n dùn gan gidi. Lágbára Ọlọ́run tí àwọn ìbàjẹ́ sínú ọ̀rọ̀ wọn.
Àmín.
Wọ́n ṣe mú ìyọ́dún bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ṣe mọ múlò tiwọn náà dùn.
Àmín o, àmín o.
Jésù wa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ mú nọ́mbà kan bá mi.
Ẹ jẹ́ nọ́mbà kìíní, mo mú nọ́mbà kìíní.
Ah, nọ́mbà kínní. Ẹgbọ́n o, mo ti sọ ìtumọ̀ àlọ́ yìí. Ẹ mo kàn fẹ́ mú un wá láti fi jẹ́ káwọn èèyàn jẹ̀bùn ní àkọ́kọ́. Mo ti sọ pé ẹni tó bá ti máa mú nọ́mbà àkọ́kọ́ yóò mọ̀ simple dáadáa. Àlọ́ o.
Àlọ́.
Alákọ̀wé àbàtàrí pẹ́ kí ojoojúmọ́ ní mọ́rìnrìn akọ lọ sóde, kí ni o?
Alákọ̀wé.
Abàtàrí pẹ́ kí ojoojúmọ́ ní mọ́rìnrìn akọ lọ sóde.
Ṣé kò papọ̀ wọ́n báyìí?
Bàbá, bá ní kẹ́ ẹ sọ pé ṣòkòtòkò, bá ní kẹ́ ẹ sọ pé ṣòkòtòkò tó ń sùn. Alákọ̀wé abàtàrí pẹ́ kí ojoojúmọ́ ní mọ́rìnrìn akọ lọ sóde. Alákànní, alákànní, ó ti rí pẹ́ kí ó ti rí àtàrí pẹ́ kí ní ọmọ èèyàn báyìí. Ẹlòmíì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣọwọ́ yá o. Hello, hello. Ah, ìyún ti rebete. Ẹ àfa sẹ̀mí yìí, ayé kò tọ́. Ǹjọ́ láwọn kan tẹ̀ ń wò lókè pé mo fẹ́ dàbí lágbájá, mo fẹ́ dàbí tẹ̀mí, kí mi náà lè ju lágbájá lọ, kí n lè ju tẹ̀mẹ́dẹ̀ lọ, tàbí tẹ̀ ń fi ṣe àwòkọ́ṣe bíi role model?
Bẹ́ẹ̀ni.
Àwọn wo? Ẹ dákọ díẹ̀ nù wọn.
Ẹ role model mi tí mo kọ́kọ́ follow nípìnlẹ̀ wọn l'Alhaji wa Komorudeen Ayélóyún. Mo like orin wọn gan, so àwọn wọ́n dàbí mentor fún mi.
Allah.
Ìgbà tí Alhaji Saoty Arẹwà tán jáde, so mo tún follow wọn náà.
Yes sir. Yes sir.
Àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bí Alhaji Mọ́mí Dámilọ́lá, gbogbo wọn bẹ́ẹ̀. So Ẹ̀sìn ògbà mí láyè, aṣíwájú wa dáadáa ni wọ́n.
àwọn ẹ̀sìn ògbà mí láyé.
So kọ́lọ́run ọba kó jọ ibi tí àwọn náà ti dé kán má jábọ́ láéláé, kọ́lọ́run kó wá gbá wa náà ga ju ibi táwọn náà ti dé lọ.
Ọ̀dà ní pápápá ní ṣókí torí àkókò, àwọn èèyàn ń bẹ ń bẹ. Ẹ jẹ́ kí n gbé pé ẹyọ kan kẹ́ẹ̀sì kí n sọ wá béèrè béèrè yìí lọ́wọ́ yín. Hello, ṣọwọ́ ń yá. Hello, hello, hello. Àbá ẹ ti wọlé, ẹ ti wọlé, ẹ jẹ́ àgbẹ̀yọ kan yìí. Hello, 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 ṣọwọ́ ń yá o.
Hello. Ọwọ́ yá.
Ta là ń bá sọ̀rọ̀ láti bo ní pápápá?
Hello, láti Èkìtì State.
Kí ló kọ yín sà?
Ọwọ́ yá Ayọ̀olúwa.
Àbà, àbà, àbà.
Mr. Adébáyọ̀ láti.
Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀. Hello, ẹ kú ìrọ̀lẹ́. Hello, ṣọwọ́ ń yá o. Àkókò ti lọ. Ẹ̀yin tẹ́ ń pè wọ́n, ẹ mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín kẹ́ ẹ yí lọlẹ̀.
Hello, hello, hello.
Hello, ṣọwọ́ ń yá.
Ayọ̀olúwa.
Tọ ẹ ǹjọ́ ní àwọn ohun tẹ́ ẹ fẹ́ káwọn aráalé ó ṣe fún tàbí gbogbo ẹni tó bá tiẹ̀ máa wò yín pé ah, nǹkan báyìí mo nílò nínú orin yìí o, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ káwọn aráalé ọmọ pé nǹkan tẹ́ ẹ lè ṣe fún mi rè.
Ẹ nǹkan tí a need lọ́dọ̀ àwọn aráalé, torí Ọlọ́run ọba oríṣiríṣi ọ̀nà ló máa ń gbà á dá ẹ̀dá lóhùn.
Bẹ́ẹ̀ni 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 bẹ́ẹ̀ni.
Ìyà tó ń jẹ mí lọ́wọ́lọ́wọ́ báyìí jù, èèyàn gbọ́dọ̀ má sọ ohun tó bá need. Ó ní promoter.
Promoter.
Ó máa ń pa mí lẹ́kún lọ́pọ̀lọpọ̀ gbà wípé bí mo ṣe ní ẹ̀bùn tó, mi ò rí olùrànlọ́wọ́.
Olùrànlọ́wọ́, pé owó rèé.
Bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, tí mi ò tí ì wọ studio lọ́kọ̀ o, nínú ilé mi, bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ báyìí, album bíi mẹ́fà bíi méje ni mo ti parí sílẹ̀ báyìí.
Tẹ́ ẹ ti kọ́ ọ́ lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Pé kẹ́ẹ̀kan róye ẹni tí ó sọ pé ó yá nìṣó.
Bẹ́ẹ̀ni, torí kò yá mi lórí àti lọ studio pé mo fẹ́ kọ́ mọ́. Track pọ̀ tí mo ti ṣe o tí mi ò lè kà, but I'm talking of album.
Album.
Ẹ̀hẹ̀n. So gbogbo eléyìí tí mo ti ṣe yẹn, bí ìgbà tó yẹ pé agbègbè nìkan ló ti ń àárí promoter tó lè kún wa.
ló ti ń
Ẹ̀bùn sí ló pọ̀ yìí.
Ọ̀dà èyí ò bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, mo fẹ́ kẹ́ ẹ bá mi fi orin, kẹ́ ẹ bá mi fi Ẹ dágbére fún àwọn aráalé, kẹ́ ẹ sì bá mi fi orin, kẹ́ ẹ bá mi kí àwọn aráalé pé wọ́n kú ọdún ní ṣókí láàrin ìṣẹ́jú kan.
Má jẹ́ òdì wa mẹ́rù lọ, má jẹ́ òdì wa mẹ́rù lọ. December la wáyé, December la wáyé, December la wáyé, má jẹ́ òdì wa mẹ́rù lọ. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń gbọ́ wa nílé, dókítà ní mọ́ kí yín wípé ẹ tún máa fà mí sí wípé má jẹ́ òdì yín mẹ́rù lọ, má jẹ́ òdì wa mẹ́rù lọ. December la wáyé, December la wáyé, má jẹ́ òdì wa mẹ́rù lọ. December ò ní di gbogbo wa mẹ́rù lọ.
Àmín, àmín, àmín.
Lágbára Ọlọ́run.
Àmín.
Ọdún 2023 tá à ń wò níwájú yìí, Ọlọ́run ọba ò ní jẹ́ kó wọ́n ṣe lẹ́yìn wa.
Àmín.
Ayọ̀ àti ìdùnnú ni gbogbo ó fi ṣọdún.
Àmín.
Insha Allah bí kudratillah.
Ẹ wọ ẹ̀yin ará ilé, àkókò ti lọ. Gbogbo ẹ̀yin tẹ̀ ń pè yẹn, kò sáǹfààní láti gbé ìpè yín mọ́. Ẹ̀rẹ́ ń tẹ́ wá wù pé mo fẹ́ pè lágbájá o, ẹ pè mí. Lágbára Ọlọ́run, ìbànújẹ́ òní débẹ̀ nìkan kan títí ọjọ́ 8 tátùjọ máa pàdé lórí ètò yìí. Bá a ti ń lọ ṣe Christmas, ayọ̀ náà la fi ṣe Christmas. Samuel Olúbáyọ̀ Ọlámídé MC tó gba skiyaski miskiyaski àgbà yaski, entertaining, refreshing and tantalizing, olórin ẹ̀mí tó dáńtọ́, ààrẹ mẹ̀kúnnù káfàtà, oníjọba of ìjọba kingdom, world icon of peace náà ló ń dágbére fún yín pé ká tún fi eré àti ayọ̀ pàdé. Ó ṣe kí ni o, ó dàbọ̀.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.